Ẹ gbọ́, mo tún ti gbóhùn àrà ọ̀tún dé nítorí pé lọ́tùn lọ́tùn báyìí lọ́jọ́ ń yọ. Ẹ máa tẹ̀lé mi ká lọ, ẹ ó gbádùn mi tó bóyìnbó ṣe ń gbádùn tíì. Mo ti sọ sẹ́yìn wá pé lọ́lọ́kan òjọ̀kan lájàá balẹ̀ la ó máa mú eré orí ìtàgé wá sórí móhùnmáwòrán yín. Láwọn eré tó kọ́ni lọ́gbọ́n, tó lani lọ́yẹ̀, bẹ́ẹ̀ ni tó pani lẹ́rìn-ín pẹ̀lú, tó dẹ́rìn pẹ̀kẹ́ òṣónú. Ojúlówó làwa máa ń mú wá, àwa ò kì í mú gbàrọgùdù wá o. Fún ẹ̀yin tí ó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́, kí ẹ like, kí ẹ share. Èyí ni yóò mú yín darapọ̀ mọ́ àwọn tí yóò máa jàǹfààní eré orí ìtàgé wa lọ́lọ́kan òjọ̀kan lájàá balẹ̀. Bẹ́ẹ̀ ni èyí ti bá wọn kúrò nínú àwọn tí ó tiẹ̀ máa ronú pé eré wo ló tún top, èwo la lè wò, èwo ló tún ṣẹ̀ṣẹ̀ jáde. Tí ẹ bá ti tẹ subscribe, tí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́, lọ́tùn lọ́tùn lájàá balẹ̀ ni ẹ ó máa jàǹfààní eré orí ìtàgé wa. Ládùn ni mo tún mú wá sójú móhùnmáwòrán yín. Ẹ gbọ́, ẹ jẹ́ á pàdé ní Yorùbá Premium kí ẹ lọ wo Ládùn, eré tó pani lẹ́rìn-ín, ẹ̀rín àrín tàkìtì, ẹ̀rín àrín ilẹ̀ ni. Apá dán kutukutu méje yàyà mẹ́fà wọnú eré orí ìtàgé yìí. Ńṣe ló ń yọ fún àwọn òṣìṣẹ́ iléèwé, bó ṣe ń yọ fún àwọn ọmọ iléèwé ló ń yọ fún àwọn òṣìṣẹ́. Ìwọ tó jẹ́ pé ohun tí o nífẹ̀ẹ́ sí láti máa wò nínú eré orí ìtàgé ni bí wọ́n ṣe ń yọ fúnra wọn látẹ̀yìn àbí bí wọ́n ṣe ń kó bora wọn. Ládùn fún ọ. Ẹ jẹ́ á pàdé ní Yorùbá Premium kí ẹ lọ wo Ládùn, kí ẹ jẹ́ á pàdé ní comment section padà, kí ẹ sọ ohun tí ẹ rí ń bẹ̀, kí ẹ tiẹ̀ sọ ohun tó dùn mọ́ yín. Pápá òkùnfọ́ ṣe dán gudugudu méje wò, Ayọ̀ọ́lá ìyá ò gbẹ́yìn, bẹ́ẹ̀ ni Àbẹ̀bí dán kutukutu méje wò, ọlọ́gbọ́n ọmọ ni. Sunday Ṣàjàtó, ọmọ burúkú, èṣù bélékè tí ń dà lúrú. Ẹ má jẹ́ ń sọ fún yín, ẹ tiẹ̀ kọ́kọ́ lọ wo Ládùn ní Yorùbá Premium. Fún ẹ̀yin tí ẹ tẹ̀ wá ti wo apá kìíní, tẹ́ ẹ̀ tí ì láǹfààní àti wo apá kejì, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́, ẹ like, kí ẹ share. Èyí ni yóò fún yín láǹfààní àti darapọ̀ mọ́ àwọn tí ó ń jàǹfààní wa lọ́lọ́kan òjọ̀kan lájàá balẹ̀ ni a ó máa mú wá sójú móhùnmáwòrán yín. Ẹ padà wá sí comment section kí ẹ sọ ohun tí ẹ rí nípa eré yìí, bẹ́ẹ̀ ni kí ẹ dárúkọ àwọn actor tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ. Èyí ni yóò yá wa lára, ni yóò wú wa lórí láti lè tètè gbé apá kejì jáde. Fún ìwọ tó wá ń gbádùn mi tó, àdúrà yìí fún ọ o. Ọlọ́run ọba mi òkè òní sọ̀kò bànújẹ́ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa o. Ó ti wá ń dùn fẹ́yìn olólùfẹ́ mi, kò ní kan fún kọ̀ọ̀kan nu wa o. Èyí tí ọdún kù sí tí ó parí yìí, ohun tá a wá ti ń wojú Olúwa fún látọjọ́ tó ti pẹ́, Ọlọ́run ọba mi òkè yóò ṣe fún wa nírọ̀rùn. Elédùà yóò ṣàánú fún wa o. Ọdún ń lọ sópin rèé, bẹ́ẹ̀ ni ẹ̀mí wa ò ní lọ sópin o. Àìsàn ò ní sàwọn èwe wa, bẹ́ẹ̀ ni kú ò ní pa àwọn àgbà. Ẹ já pàdé ní Yorùbá Premium, kẹ́ ẹ já lọ wo Ládùn, ká gbádùn ara wa bí òyìnbó ṣe ń gbádùn tíì. Ẹ ṣé, ẹ kú ìfẹ́.